Ẹ̀yin ò nílẹ̀. Ajagunmalẹ̀ o. Àmọ̀ pé ilẹ̀ sọ̀lù kì í sọdẹ. Ìṣẹ̀dá ìṣẹ̀dá o. Àmọ̀ pé ilẹ̀ sọ̀lù kì í sẹ́yàn. Ẹ dákun, ẹ má má jòdù ayé gbé wọn náà mọ̀ pé.
Sórí pórí ìwà àti bàbá ẹ ti burú, ìwọ náà sì lórí láyà, ọwọ́ jíṣẹ́ ń fún mi ní.
Mélòó lára yín níwájú ìyàwó bàbá mi lọ́pọ̀ òun ló tún mọ́ ń ru ẹrù tẹ̀lé alẹ́yìn.
Ìyẹn ẹrù ìyá ló wù ú kọ́ mọ òrù kí ayé yóò rú pẹ́.
Bàbá mi ní tẹ̀ bá mú lẹ́rọ̀ ẹ mú lélẹ̀, ó ní kí n mú yín lágídí kẹ́ mọ́ òrùbọ̀.
Wọn ò bí ọ̀dà. Bọ́ ọ bá ti lè lọ mú ìyá alájà ẹ̀ lágídí, tó náà bá ti lọ rè mú ìyá aláya rẹ̀ lọ́nà ọ̀run, kọ́ wa mú mi bí kò ní kémi ọkẹ́rù wá bọ̀ ọmọ gan.
Ẹ fi kú ṣèbàjẹ́ o.
Èmi mo wọ̀ nílé láyé mi o. Ah, Olódùmarè o. Bí kò tiẹ̀ pa ni akásọ̀rẹ́ mọ́ ni làṣẹ̀wọ̀ iná wọ́n fẹ́ pa mí, gbìyànjú ẹ̀.
Ṣé wọn náà lọ jẹ mọ ẹrẹ́rìn? Èmi tí mo kọ tí kú jẹ́ kó lè pa mí o. Mo ti mọ kọ táàrùn jẹ́ àrùn ò lè gbé mi dè. Torí kí wọ́n ní kí ló kọ́ kú, mo ní kó àfẹ́nisẹ̀sín. Wọ́n ní kí ló kó àrùn, mo ní àrùn agbénidè. Àwọn méjì mo ti bá wọn ti pàdé lóta mẹ́ta, ikú ò lè pẹ́, ikú kan ò ní pa mí.
Bẹ́ẹ̀ni sọ, orí ẹ̀ ti dàrú, ó ti ya wèrè, èmi rí òsínú ẹgbẹ́. Bí ẹ bá ti pé wà á ti máa bẹ ẹ gbọ́, kẹ́mi ó forí ara mi kẹ́rù mi wá, ìwọ náà sì lu àjíṣẹ́, orí ẹ̀ ti dàrú.
Àbẹ̀ní o, ọtí jálé agbóni ẹran kágbọ́tọ́, ọtí jálé oyin ó ti ní ẹranko yìí tọ́, ọtí tọwọ́ bọ sáyé ètò, ó di ẹranko níbi ní olúfà, ọtí tọ́ káàní nínú mọ́lẹ̀, ó di ẹranko níjà ní.
Bẹ́ẹ̀ sọ̀hún, gbé gbogbo ẹnu ẹ sọ̀hún. Òjò mọ́kò kà bí wèrè ọkọ̀ wo náà lọ ń jẹ. Ìwọ náà tún lórí láyọ̀ wá bá mi nulẹ̀. Ó ti dà, a jẹ́ pé ibi tọ́mọ rẹ lọ, ìwọ náà múra àti lọ nù, ó sì lọ. Kódò ní ìní kò ní dọ̀là, bẹ́ẹ̀ ni mo sọ fún ọ.
Èmi ti mọ orúkọ tí kú jẹ́ kó lè pa mí, mo ti mọ orúkọ táwọn jẹ́ àwọn olè gbé mi lè. Bàbá pàjíyànjú ẹ̀rù ní pàjímẹ̀rì bá bọ̀ bọ́, bàbá wa pàjáde káfí wọ ìgbọ̀lẹ̀ ìgbọ̀nrí ìgbàlè òní nínú kó sá, bẹ́ẹ̀ ni mo sọ fún ọ.
Èmi kọ́ mo jẹ tí ọ̀dà, ikú yẹ̀ lórí mi, bẹ́ẹ̀ ni mo sọ fún ọ, èmi ò ní kú kankan tí wọ́n kú lẹ́yìn kí wọ́n gan lọ ibi tọ́mọ rẹ lọ. Èèwọ̀. Mo tún lórí láyọ̀ wa.
Mo dé.
Má bọ̀.
Lémi Àbẹ̀ní, ẹ dákun, tán bá mọ̀ níta ló kùn lé, ìwọ ló mọ̀ sọ pé ìwọ náà mọ̀ kùn lé. Ẹ mọ̀ gbà mí, ṣùgbọ́n bí ìbáṣepọ̀ wọ̀ jẹ́ adójútì ni ọmọ, irú oorun burúkú wo lọ sùn?
Kò sùn, ó kú ni.
Ó kú ni, àbọ̀ abá lọ̀rọ̀ tiẹ̀. Òjò tewúrẹ́ bá bímọ tirẹ̀ ní dìde, òjò tágùntàn bá bímọ tirẹ̀ ní dìde. Ó yá, ẹrú galẹ̀. Dìde, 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 dìde.
Ọmọ gbìyànjú o, afọ́jú sọnù dèdèrè ń wá, orí yín ti dàrú papọ̀, kí lẹ wá fẹ́ dá lára fún mi báyìí?
Àbẹ̀ní o, ọ̀dọ̀bẹ̀lẹ̀ lónìí. Lémi.
Bẹ́ẹ̀ni.
Àbẹ̀ní ó ti kú, sọ ti gbé sàrí ẹ̀ kalẹ̀ tán, wọ́n ti gbé jì níṣẹ́. Àbẹ̀ní ó ti kú, ó ti kú, kọ́ọ̀sì fóyá rẹ̀ rẹ̀ wá bẹ́ mi.
Gbé gbogbo ẹnu rẹ sọ̀hún, èmi ń sọ̀rọ̀, mo sọ, n ò yọ sọ. Àìtẹ́yìn kan là á dọ́ọ̀bù o, àìtó oògùn là ń sọ́ndè mọ́rùn, kí tinú ó gbénú, kí tìta ó gbé ta ni. Ìwọ àti tanita ló rò pọ̀ wá bá ná, nígbà tí ìṣepọ̀ orí ẹ̀ ti burú, ó ti yà wèrè. Dákúkọ́ nú lẹ́mi kó kó sì dànù bọ́ọ̀ bá fẹ́ kúkú yà.
Wọ́n wá jẹ́ kó mọ̀ pé Ṣàngótọ́ ní òkan orógbó, òrìṣà ẹ̀kọ́ obì, atare báyìí kan ẹnu, torí ìsàkúsá ni sásán ni, ìdìkudì ní wèrè di tiẹ̀, òjò tilẹ̀ lè súnmọ́ dáyé, tọmọdé dàgbà nínú ọ̀bọ̀ lónìí lọ́gbọ̀jọ́.
Dẹ́nu wèrè sọ́hùn, ta ni ó gbọ́jọ́ kú? Ìyá aláya rẹ̀ bí bá ń jí nígbà gbà wọ́n tó máa tó pa ni. Bẹ́ẹ̀ ni mo wí fún ọ. Nígbà tí èsè pórí rẹ ti dàrú, ọmọ ilé ibi tó yẹ kó ọ̀yà ni. Ṣé ọmọ pé o ti ṣí léyà báyìí?
A mọ̀ ọdún mọ́ bí èèyàn bá mọ̀ yẹn ẹ̀ṣẹ̀ tó jẹ́ kí n tó fìyà jẹ. A mọ̀ gbọ́, ṣùgbọ́n èmi àti ẹ à sínú ẹ̀ta ìjọ ọmọ gba gbọ̀rọ̀ bí ẹni gbàgbọ́ tí mélòó mélòó rẹ̀ ẹ wọ́n bá máa gbé. Ikú o, àrùn o, òfò ó yẹ ìwé ẹ̀dá inú òpè mo ti morúkọ.
Láti bo ń bọ̀ ló ti ń bọ̀.
Irú èpè wo ní jà ọ́? Ọ̀fẹ́ dísù òbí sàkọ́mọ́wọ́ lóko bá bẹ̀ gbọ́ mọ́ta. Ìwọ náà ò ní lọ, ọ fara gbọ́ta lónìí. Èmi mo sọ bẹ́ẹ̀ fún ọ, ewúrẹ́ tó bá da fánù ẹnu ẹ̀ ni wọ́n fi kó. Láti bo kí ló ń wá? Ṣé wọ́n dífá fún ọ pé òní ló kú ni? Bí wọ́n bá wá da fún ọ pé òní ló kú, èmi náà ṣetán tí wọ́n pa ọ́.
Bẹ́ẹ̀ni rẹ lọ́wọ́. Omi pọkítí, omi bu ọ̀nà lórí, ọ̀nà pọkítí, ọ̀nà bo omi lórí, àti omi àti ọ̀nà ó pín sí mẹ́rin ọgbọọgba, ó dífá fún òyígíyigì tí ṣọta omi, èmi ti dò yígíyigì.
O ò ní kúre níwájú èmi ò dégbódéwé ò débi ìjàdẹ́kùn. Èmi tí mo jí tí wọ́n ta kpọ́rọ́ wáyé tí wọ́n tẹ̀wọ̀n ògùn ọ̀sẹ̀ kùlẹ̀ ọba lọ́rọ́ fẹ́.
Àgbẹ̀lẹ̀kalẹ̀ àwọn ọmọdé ẹ̀rọ bí bá sọ pé kí ọ̀rọ̀ bí bá sọ pé kiri. Ó jíde lónìí. Ìwọ wọn lọ wà ní afẹ́fẹ́ tó da afẹ́fẹ́ làmú. Afẹ́fẹ́ tó tilẹ̀ kọ́ bá rìsà mo ní ọ̀sìn ànámú tọ̀gà ìwọ́dà.
Àdìsá, ojú òmùkọ ìkà, ẹni ló rí mi, ẹni ló ráyé mọ́.
Wò mí, mélòó mélòó àǹjẹ̀nu bíi tiẹ̀ ni mo ti gbé sọ sínú àdó tí mo gbé pèpè sí kankan mọ́. Bẹ́ẹ̀ lọ sọ́rí, ọtí sí iléyà, ọtí ṣòfò. Lónìí tó fojú kàn mí ò ní lọ, ọtí wà ní àwọn tí fi ṣàgbára àbí mọ̀kúrà.
Àáké ló ní ọmọ torí tèmi kẹ́, àjà ló ní ọmọ torí tèmi jà, ọkọ ló ní ọmọ fọ̀rọ̀ kọ̀rọ̀kọ̀rọ̀ kọ́ mi lọ́rùn, ọmọ mi ní Àdìsá.
Wo, ikú kì í gbàkìrè, àrùn kì í ṣe kínú, àwọn méjèèjì wọn lọ jókòó sẹ́yìn kùlé ikú, ikú kì í palẹ̀.
Bẹ́ẹ̀ni rẹ lọ́wọ́. Ìwọ Àdìsá, tó o bá lọ oníjà lọ́wọ́, ó mọ òkun ìtorí pé òkun ló lórí omi, ó mọ ọ̀sà ìtorí pé ọ̀sà ló lórí odò. Bó o bá wá lọ fi gbogbo ara ṣe kìkìdá ìjà, ìwọ ò mọ òrùn tí í ṣe bàbá gbẹdògbẹdò. Àdìsá, èmi ló ráyé mọ, ikú tí ń bẹ nínú mi, ó yá, ìwọ ikú jáde.